Èmi náà wá challenge wọ Al-Kutubi, tó bá lè ṣe ìrọ́bù ìtàfàkù aláàsì àti i sheikhan tẹ́ ẹ sọ pé ẹ mọ lóga, máa fún ẹ ní ₦100,000, ₦100,000 bí mo ti jókòó yìí. Tó bá lè ṣe ìrọ́bù ìtàfàkù aláàsì àti i sheikhan, kí ni mọ́kífù wáwò tó wà níbi ìtàfàkù? Kí ló fẹ́ pe sheikhan?
Tó wá ní ká wá ṣe rọ́pò rẹ̀. Wáwù yìí, wáwù tákàn ní wáwù jama'a, tadullu ala madha? Ala anna al-fi'l yadullu ala madha? Ala al-jam'. Wáwù yẹn dalalatul jam'i lásán ló jẹ́. Tó ala harf min huruf al-jar, sihhati ismu majrurun bi ala wa alamatu jarrihi al-kasratu dhahira wa huwa aidan mudaf, ها ضمير بارز متصل مبني على الكسر في محل جر مضاف إليه، الشيخان فاعل مرفوع بالألف لأنه ماذا؟ لأنه مثنى. Tó ó wá lè ní ṣebí gbogbo ń tà ń sọ látàárọ̀, ṣebí ti jámù lámú wá, ṣebí mùsánná lélẹ́yìí. Ẹ ó ṣe wá di pé wáwùl jàmáà náà lè fún mùsánná, ẹbí mùsánná ni wọ́n ṣe wá lọ́wọ́ jàmáà fún wa tún ní tí ò tún yọ ọmọ tẹ̀kírí jù mí tún wà fún yọmọ sọrí àṣekárí mùsánná ni nínú lọ́gà báfù ni ipe kí ni aqallul jama'? Ṣé mùsánná ni aqallul jama'i ni àbí thalatha? Ṣé nǹkan méjì ni aqallul jama' àbí nǹkan mẹ́ta? Ẹni kan báwọn nǹkan táwọn àfáà dúró lé lórí, tán dúró lórí ni pé ar-rajih ni pé aqallul jam'i mùsánná àti ithnan, méjì ń jámù tó kéré jù, kìí ṣe mẹ́ta. Àmúgbà tó yẹ pé náwó olójú kan lẹ́ ń kọ́ ní mọ́ríkàzì, náwó olójú kan, náwó bá sọ̀rọ̀ nìkan lẹ́ ń kọ́, ẹ̀ kojú wọn kí làwọn ará Kúfà náà sọ, ẹ̀ kojú wọn kí làwọn ará Baghdad sọ. Wọ́n jẹ́ pé tàbá ti rí Basra àti Kúfà, ọ̀rọ̀ ti tán. Àbọ̀tọ̀ tí bí àwọn bá ṣe ìtìbáru mọ́dáàbù àwọn Baghdad, wọ́n ṣe ìtìbáru mọ́dáàbù àwọn Andalus, wọ́n ṣe ìtìbáru mọ́dáàbù àwọn ará Mísírọ̀ náà. Àmọ́ gbogbo nǹkan tó dàbí wọn yín lọ́wọ́ tẹ́ fi rí gbogbo àwọn wíkúwí tẹ́ ń wí, òun náà ní gbogbo àwọn eléyìí. Kọ́nà wọn ṣàfihàn ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn bá ní a máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ọjọ́ ti lọ púpọ̀, ẹnì pa ti lò kọjá wákàtí kan. Kò wú wákàtí lò tó báyìí, àmọ́ níjọ́ tó bá sọ fún yàn pé wọ́n challenge èèyàn sẹ́yìn pé yóò jáde. Nígbà tá a challenge àwọn tán lágbára nísìn, wọ́n sọ pé kátó ò ní táwọn sọ.
Ẹ fi ọ̀rọ̀ mùdírù, ẹ fi mùdírù lẹ̀. Ṣé n tẹ́ fẹ́ gbọ́ ni pé ìtazara pé kò túmọ̀ jàmọ́dà? Ṣé n tẹ́ fẹ́ gbọ́ nìyẹn? Ó dà bẹ́ẹ̀ ni, ó tán.
Àwọn gbà tó sì challenge àwa náà, àwọn náà ní ṣe èyí ò bá mọ̀ ṣe ìrọ̀.
Èmi náà wá challenge wọ Al-Kutubi, tó bá lè ṣe ìrọ́bù ìtàfàkù aláàsì àti i sheikhan tẹ́ ẹ sọ pé ẹ mọ lóga, máa fún ẹ ní ₦100,000, ₦100,000 bí mo ti jókòó yìí. Tó bá lè ṣe ìrọ́bù ìtàfàkù aláàsì àti sheikhan, kí ni mọ́kífù wáwò tó wà níbi ìtàfàkù? Kí ló fẹ́ pe sheikhan?
Àwọn náà ní kí n ṣe tẹ̀kìrìjù rẹ̀ bí jẹ́ kó wọ́n pé ó wà jaiz pẹ̀lú àlàyé tá a sí. Àmọ́ tẹ́lú àlàyé tá a sí, àkànfẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a ní tẹ́ ẹ rò pé ń kojú bọ̀, àwa náà ṣe kí à ń kojú bọ̀. Tí ẹ rí ṣèkì tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n láwọn ti ṣe ìtìrọ́fù pé àwọn ṣe kí ni, àwọn ṣe mistake. Ẹ a ní kí mùdírù náà tiẹ̀ mọ ìgbà káwọn náà ṣe mistake. Irú bẹ́ẹ̀ ṣe acknowledge pé mùdírù ṣe mistake níbi jàmọ́dà yẹn, kí mùdírù ọ̀gá náà dẹ̀ padà jáde kan nítọ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí o, àti láwọn gbọ́ Lárúbáwá, àwọn gbọ́ Lárúbáwá o, àmọ́ àwọn kan ṣe mistake níbi jàmọ́dà, ọ̀rọ̀ sì lọ.
Tẹ̀tẹ́sà ìtazara in tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹnìkan ní mi ò gbọ́ Lárúbáwá ni. Mo ní ok, ìtazara jàmádà ló ń jẹ́ bẹ́ẹ̀.